30 ọdún rèé tí wọ́n ti jáde kúrò nílé ẹ̀kọ́ gbogbo ìṣe ti Ogun State Polytechnic nílùú Abẹ́òkúta, tí ó ti wá di Moshood Abiola Polytechnic báyìí, ìyẹn lẹ́ka ètò tí wọ́n ti ń kọ́ nípa iṣẹ́ ìròyìn. Àwọn akẹ́kọ̀ọ́ jáde ti Amacos ti ọdún 1991 yìí ni wọ́n parapọ̀ láti wá ṣe àbẹ̀wò sí ẹ̀ka tí wọ́n ti kọ́ ẹ̀kọ́ jáde láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ka náà fún ti ẹ̀kọ́ rere tí wọ́n ti fi sínú ẹ̀kọ́ rere tí wọ́n fi kọ́ wọn, eléyìí tó ràn wọ́n lọ́wọ́ lẹ́nu iṣẹ́ wọn báyìí. Ààrẹ àgbà ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ti ẹ̀ka ìmọ̀ ètò ìròyìn nílé ẹ̀kọ́ gbogbo ìṣe ti Moshood Abiola Polytechnic, Ezekiel Ọbásànyà, ṣàlàyé pé jáde ti ọdún 1991 yìí ni ó ti yọjú méjì sóde nínú àwọn ààrẹ àgbà pátá fún àjọ akẹ́kọ̀ọ́ náà mẹ́jọ eléyìí tí wọ́n ti ní látìgbà tí wọ́n ti dá a sílẹ̀. Ó ṣàlàyé pé àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n tún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò àti ìlànà fún ilé ẹ̀kọ́ náà. Lára wọn tó ní wọ́n fẹ́ ṣe àtúnṣe sí ẹ̀ka ètò ìkọ́ni nípa iṣẹ́ ìròyìn àti pàápàá láti kọ́ ilé ìgbé fún àwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀. Yàtọ̀ sí àwọn èyí, àwọn ẹgbẹ́ yìí ṣàlàyé pé ayédáadé àwọn ọmọ ẹgbẹ́ wọn pàápàá tún jẹ́ eléyìí tí ó jẹ wọ́n lógún jùlọ. Lẹ́yìn èyí ni wọ́n fi àwọn irinṣẹ́ ìkànsíra ẹni fún ẹ̀kún ẹ̀ka ti ND àti ti HND láti lè ran àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ lásìkò tí wọ́n bá ń kẹ́kọ̀ọ́ wọn lọ́wọ́. Adelé ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, Ọ̀mọ̀wé Adéoyè Ọ̀dẹ́dẹ́jì, ṣàlàyé pé iṣẹ́ rere tí wọ́n ṣe yìí ni òun kan sára sí, àti pé eléyìí gan yóò túbọ̀ ṣèrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ náà lẹ́nu ètò ìkẹ́kọ̀ọ́ wọn. Ọ̀mọ̀ ẹ̀bùn ràbàǹdẹ̀ tí wọ́n fi fún wọn yìí ni yóò túbọ̀ mú kí ẹ̀mí ìmoore àti ìfifúnni wà nínú àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó ń jẹ àǹfààní náà. Yẹ̀mí Dalẹ́mú ló jábọ̀ ìròyìn.